Kábíyèsí rẹ̀ Elédùmarè o.
Kábíyèsí rẹ o.
Hey, Àtàbàtúbú Elédùmarè ọba mi, mo mú ọpẹ́ mi wá.
Ọpẹ́ mi wá sẹ́.
Àkọ́tàdá tó láyé.
Kábíyèsí.
Ọba tí ń bẹ níbi gbogbo.
Tí ń bẹ níbi gbogbo.
Ìbẹ̀rẹ̀ àti òpin.
Ìbẹ̀rẹ̀ àti òpin.
Mo pé wọ́n mọ̀ra bàbá fún ajúnilọ.
Ó mọra bàbá.
Elédùmarè ọba tí ń bẹ níbi gbogbo.
Ọlọ́run mi.
Aláàfin àjọbọ, mo máa mọ ọpẹ́ mi wá.
Mọ ọpẹ́ mi wá.
Nítorí ọmọlára.
Bẹ́ẹ̀ni.
Àjọkẹ́, mo rẹ́ni kejì tó ń ṣọdún. Pátápátá parí Elédùmarè ọba tí ń jẹ́ mi ní yàgbọ́yàjò ọkùnrin ogun Mọ́túndé.
Káàbọ̀.
Ó yá ọwọ́ mi àtẹsẹ̀ mi máa fi gbé ọ̀gá.
Àtẹsẹ̀ mi ó.
Ijó mi àtòmí o máa fi yìn ọ́ lógo.
Àtòmí.
Ọwọ́ mi, ọwọ́ mi àtẹsẹ̀ mi máa fi gbé ọ̀gá.
Máa fi gbé Olódùmarè.
Ijó mi àtòmí o máa fi yìn ọ́ lógo.
Àtòmí.
Ọba mímọ́ gbọ́pẹ́ o, Elédùmarè gbọ́pẹ́. Gbọ́pẹ́ wa, Gbọ́pẹ́ wa, Gbọ́pẹ́ wa, Aṣọ pẹ́sẹ́, Àwa dúpẹ́, Gbọ́pẹ́ wa, Ee, ọba mímọ́ gbọ́pẹ́ o, Elédùmarè gbọ́pẹ́.
Gbẹ̀yìn wá. Gbẹ̀yìn wá. Gbẹ̀yìn wá. Gbẹ̀yìn wá. Gbẹ̀yìn wá. Gbẹ̀yìn wá.
Ọwọ́ mi o, ọwọ́ mi àtẹsẹ̀ mi, Máa fi gbé ọ̀gá.
Àtẹsẹ̀ mi. Máa fi gbé ọ̀gá.
Ijó mi àtòmí máa fi yìn ọ́ lógo.
Àtòmí. Èmi á fi yìn ọ́ sẹ́.
Olùdáyé o, kábíyèsí Elédùmarè ọba tí jẹ́ èmi ni. Ó ti Adéròǹkẹ́ mọ́dọ́dẹ tó ní. Mo wá ra bàbá mọ́ra bàbá fún Elédùmarè ajúnilọ. Ìmọ̀nàmọ́ná sójú ọ̀run yòróyòró, àdáná fìnà jó, àdáná fìnà já o. Ọba tí bẹ níbi gbogbo, ọba tó tóbi tóbi títí, mo wí pé ọ̀run ò gbà á mọ́ o. Níṣẹ́ ló filẹ̀ ayé ṣàpótí ìtìsẹ̀, ó fọrún ṣèbùgbé Elédùmarè. Òde ní lálejò owó ohun tó nílé èmi àjẹ gbogbo àgbáláyé o. Bàbá wa wí pé Adéròǹkẹ́ pèkẹ́ kí ló wá dé o, tọ́fi ń ba rúburúbu níwájú Elédùmarè ọba. Adéròǹkẹ́ àpèkẹ́ mọ̀ dá wọn lóhùn, mọ̀ wí fún wọn wípé nítorí ẹni mi ọmọlára mo rẹ́ni kejì Àjọkẹ́ ló lé lọ́dún. Abẹ́ẹ̀rí wípé ọpẹ́ Elédùmarè ọba ọmọlára o, òkò ọdún mo rẹ́ni kejì kó àṣeyẹ Àjọkẹ́ dé orí rẹ̀ oníburú lẹ́yẹ o. Mo pèsè dáre onígbà àbọ̀dé ọ̀yá dasọ̀ yìí lápá dasọ̀ ẹ̀yẹ ọba sì yára kọ̀wọ́ bàtà jò rẹ̀ jájọ gbé Olódùmarè ọba ga. Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run.
Fọpẹ́ fọlọ́run ọba.
Orin ìyìn àtọpẹ́ ló yẹ wá.
Ọpẹ́ ló yẹ wá.
Ìyanu ní ìfẹ́ rẹ̀ sí gbogbo wa. Ẹ kọrin ìyìn sọ́ba olóore wa. Hallelujah, ògo ni fún bàbá.
Hallelujah.
Àfijọ́ ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọbọ̀ tiẹ̀. Hallelujah, ògo. Sí Elédùmarè ọba kọ́dá ayé tó níyàn. Sí Elédùmarè ọba ṣẹ̀dá ọ̀run pátápátá parí ọlá porogodo ìmọ̀nàmọ́ná sójú ọ̀run Yorùbá bá mi ò wọ́ kẹ̀bẹ̀rẹ̀ bí ìjà. Òde ni lálejò owó ohun tó nílé mi àjẹ. Ọba kọ́dá ayé alèwí lè ṣe ọba tó pa ọmọ láti kékeré títí tó fi dàgbà. Elédùmarè mo bá rúbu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 rú níwájú ìtẹ́ ẹ̀rẹ́ ajónilọ.
Ó yá, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan nítorí ọmọlára. Ó yẹ ó ìwà ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ wá tí ẹ̀yin tí ó rí sí iwájú rẹ̀, kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, tirẹ̀ ní àwa, àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ọpẹ́ o, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin tí yìn. Hallelujah, ògo ni fún Bàbá, káfíjó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo. Ọmọlára, mo ti bọ́ gbé Elédùmarè ọba ga. Ó ti ṣọdún èyí, ó mọ̀ ṣàmọ́dún nínú owó, nínú ọlá. Mo pé nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọlọ́jọ́bí Àjọkẹ́ Adé o, mo rẹ́ni kejì ara mi. Ó yá, mo ní ọ̀dà sọ yìí lápá, ó yá, tún kẹ̀kẹ́ ijó sílẹ̀. Ẹni mo rí Ọlọ́run o, ẹni mo rí Ọlọ́run o, kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá.
Mo rí Ọlọ́run.
Kílẹ̀ wí?
Mo rí Ọlọ́run.
Ẹni
Ó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá. Ó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o.
Àjọkẹ́ Adé, mo ti bá dúpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba. Èyí tọ́jọ́ túrọ̀ dó. Mo rẹ́ni kejì ọba sí tẹ́wàá àdúrà jẹ́ ìwúrí ayọ̀ fún ọ̀nà. Mo pé ire lónìí, oríire àfìrè ìṣẹ̀dárí àfọ̀ ọ̀rọ̀ nílé ayé. Ṣẹ̀kẹ̀rẹ̀ kan ní báwọn ròde ìbànújẹ́. Ọmọlára o, mo pé ní báwọn ròde òsì lọ́lá Elédùmarè ọba. Ọdọọdún ọdọọdún láàárín òrógbó. Ọdún wa ní dé ká má ṣe rọmọ bí lórí àti ọdọọdún la máa rí ọwọ́ bí ìran. Mo pé bí ọdún bá ti dé, pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wálé ayé o. Ọmọlára, mo pọ́ ní báwọn kúkú òjijì nílé ayé sẹ́. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún láyé rẹ̀ ó sì mọ̀ yọ lọ́lọ́ lọ́hùn ọba. Ẹni bá ní o mọ̀ ṣe gbó, tó ní o mọ̀ ṣe tọ́, tó ní o mọ̀ ṣe ṣerere. Mo pé kí Olódùmarè ọba ó fi pamọ́, kó wá mọ̀ lólé ayé rẹ̀ nírọ̀rùn. Ọmọlára o, onítẹ̀mí ńlá, mo pé wọ́n mọ̀ pẹ̀rí rẹ̀. Ọmọ ọ̀gá ogójù lọ, ọmọ olódò, ọmọ àrè. Mo pọ̀ ó mọ̀ kí ọbẹ̀ ológun ẹrú. Àjọkẹ́ wo mọ̀ kí ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Èbí ológun ẹ̀rọ àpèjẹ bẹ́ẹ̀ nìtàn. Èmi pọ̀ níwọ̀fà ọgbọ̀n, àwa pèjẹ bí ẹni pé kọ́ ní parun. Ọmọlára o, ayọ̀ ọkọ mi, ìfẹ́ ọkọ mi, mo rẹ́ni kejì ara mi, ẹni tí Elédùmarè yàn fún mi. Mo pé mo ti bọ́ dúpẹ́, mo ti bọ́ sọ́dọ̀ èyí ọ̀hún ní jọjọ lágbo lóhùn ọba. Àdáwọlé rẹ̀ a sì mọ yọrí síre. Ìwòye àmọ́dún, gbogbo èròǹgbà ọkàn rẹ ni yóò ti wá sí ṣíṣe. Ọyá bẹ́tì rẹ bá ń já kankan, mọ́mọ́ mi kan rárá. Adéròǹkẹ́ pé kẹ́ni pèrè rẹ̀ mọ́ wá kí special mother mi. Mo pa àfẹ́ ọpẹ́ bẹ̀rẹ̀. Ẹ bá sì dákun dábọ̀ ẹ̀jẹ̀ ẹ̀fọ́pẹ́ kí tún fi dánú rẹ̀ dúró torí oore Olúwa kò ní pẹ́ kò nínú ayé ọmọ lára o. Ọba mímọ́ gbọ́ pé o.
Elédùmarè gbọ́ pẹ́.
Ọwọ́ mi o,
Ọwọ́ mi àtẹsẹ̀ mi máa fi gbé ọ̀gá. Ijó mi àtòmí o, máa fi yìn ọ́ lógo.